Ló ṣe é? Tèmítọ́pẹ́, kí ló ṣẹlẹ̀?
Kí ló dé? Èwo ló pariwo nu yín? Kí ló ṣẹlẹ̀?
Mummy, Tèmítọ́pẹ́ ló pariwo. Kí ló ṣẹlẹ̀?
Ń gbọ́ Tọ́pẹ́, kí ló ṣe?
Àlá ni.
Ah, Allah. Torí ẹ̀ lọ ṣe jí mi sílẹ̀ nsìn. Ah, àlá òṣìwò nìyẹn?
Mo lálàá ni pé èmi àti Mọ́rẹ́níkejì aróṣọ funfun.
Aṣọ funfun.
Nídìí igi, wọ́n ní kí mọ́mì gbé igbá sórí Mọ́rẹ́níkejì. Bí mọ́mì ṣe bẹ̀rẹ̀ báyìí, wọ́n kàn gbé igbá yẹn ni. Wọ́n ṣe gbé báyìí, wọ́n kàn gbé lé mi lórí.
Ẹ jẹ́ ṣe kí ni ẹ̀gbọ́n ti kọ̀ tí wọ́n tó fẹ́ sọ́lẹ̀ kan tó ń ṣe bá ń ṣe wá.
Mọ́mì, ẹ kò gbé igbá yẹn lé mi lórí lójijì nínú àlá yẹn ni.
Irú àlá òṣìwò ló ń la ló wá jí mi sílẹ̀ nítorí ẹ̀?
O ò ṣe ní lálàá rándanrandan. O ò ṣe ní máa travel kiri lójú oorun. Gbàtọ́ pé o máa sùn káka, o máa sùn yákàyàká tó bá fẹ́ sùn ni. Ẹ owó ńlá làkàtìkàtì wá fi tiẹ̀ ń dá wàhálà mu.